TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí. Mo sì kí gbogbo àwọn mùsùlùmí jákèjádò gbogbo Nàìjíríà àti gbogbo àgbáyé wípé Jumot Mubarak. Jímọ̀ tèní kò ní já kí mọ́ fún wa láyé lágbára Ọlọ́run Ọba. Àtúnkí, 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 àtúnkí. Ìwòyí jọ́ mẹ́jọ wọn ní fi kùrùsí yìí ránṣẹ́ sí wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tòní. Mo sọ fún wa lánàá wípé wọ́n pè wá láti àwọn abúlé kan, itú tí àwọn Fúlàní fi ojú wọn pa. Mo rí nínú comment tẹ́nìkan sọ fún mi pé kí n gbẹnu sọ́hùn, kí n yé sọ̀rọ̀ Fúlàní mọ́. Kí ni Fúlàní ṣe fún mi? Irọ́ ni mò ń pa mọ́ wọn. Mo wá rò lọ́kàn mi, mo ní family àwọn ìyá kẹsẹ̀tì lélẹ́yìí o. Mo wo arákùnrin yẹn, mo rẹ́rìn títí pé, "Are you serious at all?" Oníṣẹ́ mi ìrí nǹkan míì sọ àfọ̀rọ̀ Fúlàní, Fúlàní, Fúlàní. Ṣé ká panu mọ́? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí wọ́n dààmú, nígbà tí Tinubu ṣẹ̀ṣẹ̀ wọbẹ̀, tá a gbọ́ pé wọ́n dààmú nílẹ̀ Yorùbá, àwárò pọ́n ti lọ ní ẹ̀rí pa panumọ́ àsọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n gbàdán tó dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní strike, Yorùbá sọ pé àìkẹ́hùn sọ̀rọ̀ òun náà ni àkẹtàn sáré. Olójú ojú ọ̀nà òkèèrè báyìí dẹ̀ lólójú jíjìn ló ti mú ẹkún sun. A ti rí pé àláwọn tó lè gbà wá lẹ̀ Yorùbá, gbogbo oníkálukú ló dẹ́yẹ sí wa. Àwọn ọba tó yẹ kó bá wa sọ̀rọ̀, wọ́n kọ̀ wọn, wọ́n kùnà, wọn sọ nǹkan kan. Ó dẹ̀ ti di dandan káwa náà tètè pariwo síta. Gómìnà wa, gbogbo ẹ̀kọ́ náà lè gbọ́, kì í ṣe gbogbo ibì kan náà lè wà bọ́tá bá ń sọ báyìí táwọn náà ń gbọ́ ariwo yẹn, ó ṣe òṣe kò sọ̀gbọ́n ẹ̀ ní ààrẹ èèyàn kan àbẹ́yàn méjì náà tó bá wọn ṣèjọba tí wọ́n máa gbọ́ ń tà ń wí yìí, táwọn náà máa lè bá wa sọ pé òkè ṣé bí báyìí náà sọ, ẹ̀jẹ̀ á lọ ṣiṣẹ́ lé. Bó ṣe rí nìyẹn. So kì í ṣe pé bóyá a fi ń dá kí náà pè ethnic problem sílẹ̀, no. But nǹkan tó bá ṣẹlẹ̀, a ní láti report ẹ̀. We are reporters, we are TV station. Ìtabárí a gbọ́dọ̀ sọ. In tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá sì a lè máa wò kó máa lọ bẹ́ẹ̀. Fúlàní tó ti bẹ̀rẹ̀, a ní láti ké síta. Lánàá làwọn abúlé kan wá pè wá wípé, "Bàbá Gbàgede Ìmọ̀, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ wá ṣe ẹlẹ́rìí wa." Àwọn abúlé yẹn, they are 27 in number. Gbogbo wọn dẹ̀ converge sí abúlé kan tó ń pè ní Ẹ̀rìtì ní Ìkọjá Ọba létí igbó Lísàbí l'Ógùn State ní ọba ó dà pé bóyá owó dé kankan local government ṣá, ibẹ̀ ni local government yẹn wà. So a dẹ̀ ráwọn reporters wa lọ ilẹ̀kùn. Ohun tí mo gbọ́ ń bẹ̀ tí wọ́n mú bọ̀, ó bà mí lẹ́rù gan. Kódà ká má tọra wa, ẹ ṣàjókòó kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ wá decide fúnra yín. Tẹ́ ẹ bá wo fídíò yìí tán, kẹ́yìn náà decide pé ṣé Fúlàní wọ́ọ̀ tiẹ̀ ká máa kàn ká panu mọ́, ká má sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, ká fi wọ́n lẹ̀, ká jẹ́ kán máa ṣe bọ́ ṣe ń ṣe lọ. Odindi abúlé 27, they hold them to ransom. Ẹ̀yin kọ́ lẹ nílùú, ẹ wá bá wọn gbé ni, ẹ dẹ̀ tún sọ pé dandan àfikún fìlú lẹ̀ fún yín. Ẹ kó màlúù wá, Ẹ wá fi jẹ gbogbo ko wọn, ẹ wá fi dalẹ̀ rú. Ẹ fẹ́ ẹ fẹ́ tí ara yín gbọ́ lẹ́nu oníkálukú. There are 27 in number villages tí wọ́n converge sí Ẹ̀rìtì. Wọ́n wá dá ẹgbẹ́ sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe meeting. Tá à ń sọ fún Yorùbá nìyẹn. Tóníkálukú bá cooperate, tóníkálukú bó jẹ́ ẹgbẹ́ kéréje kéréje la dálẹ̀ lábúlé, ẹ̀rí pé máa lé Fúlàní jìnnà tó ń boko wa jẹ́. Ẹ wo nǹkan tí rice dà, ẹ wo nǹkan tí gàrí dà, gbogbo tí Yorùbá gbé tẹ́lẹ̀ àríjẹmọ́, torí pé wọ́n ń pàgbẹ̀mọ́ oko tí wọ́n dẹ̀ pa wọ́n boko ẹ̀gẹ́, wọ́n á wú ẹ̀gẹ́ pákí, wọ́n á wú fún màálù wọn kó kán máa jẹ. Ṣé ká panu wọn ká máa wò ní nílùú tó lọ́ba tó níjòyè? Ìlú Ẹ̀rìtì, abúlé Ẹ̀rìtì, ó ní gbogbo wọn ni wọ́n converge sí lánàá. Àwọn ọmọ wa dẹ̀ lọ síbẹ̀. Gbogbo àwọn ẹgbẹ́ yẹn, oníkálukú ló sọ̀rọ̀ níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, olórí oníkálukú, torí pé abúlé kọ̀ọ̀kan ní àwọn olórí tí wọ́n rán wá. Wọ́n dẹ̀ ṣe signboard káàkiri gbogbo ìlú yẹn, gbogbo 27 villages yẹn wọ́n ṣe signboard sí. Wọ́n sọ ní Fúlàní, wọ́n sọ Yorùbá. Ìjọba mi bábù kíwó àgárẹ́ náà, Haúsá nìyẹn. No grazing allowed, má ṣe fi ẹran jẹko níbí. Wọ́n tiẹ̀ sọ pé kí Fúlàní má tiẹ̀ kọ ẹran wá rárá ni. Bọ́n ṣe rí signboard yìí ni wọ́n ṣe rí káàkiri gbogbo 27 villages yẹn. Wọ́n rí kárí ni pé ká Fúlàní kankan má kó ẹran wá rárá o wá sí abúlé àwọn. Àwọn abúlé náà ní Ẹrítì, Oníkìjìmọ̀, Ògúnpa, Ìtorí Òkè, Ìtorí Omíléndé, Ọlọ́run Ṣògo, Olúwo Ìgbọ́kọ̀, Ajégúnlẹ̀, Àwọ̀wá Odò, Olúbíyì, Ìtorí Òkè, Olúwo Òkè, Lásọdé, Àbàtà, Kájọlà, Lẹ́gẹ́ṣin, Abọ́rẹ́, Àjàdẹ, Ìlàọ́, Sàrẹ́, Eléèlè àtàwọn abúlé mi. Gbogbo ẹ̀ la máa gbọ́nu fídíò yìí, gbogbo abúlé tí wọ́n papọ̀. Ẹ má bínú ẹ̀yin ọmọ abúlé yẹn tí mi bá pa abúlé yín dáadáa o, bọ́n ṣe kọ́ fún mi ni. Ìbànújẹ́ oníkálukú wọn. Kódà àwọn ará abúlé yìí ṣe dáadáa débi pé wọ́n lọ sí radio stations méjì, wọ́n lọ announce ńbẹ̀ pẹ̀lú ìlú lábúlé àwọn o, ẹ bá wọn sọ fáwọn Fúlàní tó bá fẹ́ wàhálà o, kí wọ́n má wà, kí wọ́n má kó màálù wà lásìkò yìí. Wọ́n ní tó bá ti ń dirú àsìkò yìí, November, December to February ni wọ́n máa ń kó màálù wá. Wọ́n á dẹ̀ bà gbogbo ilé àwọn jẹ́ pátá. Tó bá bá ire nídìí oko, wọ́n á tú fún màálù. Èmi ò mọ orúkà yẹn. Bí wọ́n bá gbá 10 acres, wọ́n á tú tán, wọ́n á kó gbogbo ẹ̀, wọ́n á kó fún màálù wọn jẹ ni. Tọ́rọ̀ bá wá di wàhálà, wọ́n wá sọ pé ẹ má bínú, àásánwó. Owó kíni? Owó ọ̀hún wọn ò ní san lásìkò fún wọn. Wọ́n bá máa san náà lè nìkan san 20,000, ₦200 ni wọ́n máa san fún wọn. Àwọn ará abúlé yẹn sì gbogbo wọn láwọn ò lè sùn mọ́. Alalẹ́ làwọn dẹ̀ lọ sóko lọ ṣọ́ màálù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni risk life ara ẹ̀ lọ sóko ní alẹ́ lóru, tó ń lọ ṣọ́ oko mọ́jú, pé tó bá ti rí Fúlàní tó kó màálù yọ, àwọn apáriwo á kó màálù ẹ̀ padà. Ó sì ní lucky ni. Tó bá yọ AK-47 sí wọn tó yìn wọ́n pa mọ́ bẹ́ẹ̀ ńkọ́? Nígbò dáa ní òru ni, alẹ́ ni wọ́n fọkàn lórí inú wọn. Èmi fojú mi rí ńgbà yẹn, orí yẹn ti jiná sìn. Ó dùn pé mi ní picture yẹn. Ẹ fẹ́ ẹ gbọ́ tí màá yẹn náà fẹnu ara ẹ̀ sọ, torí wọ́n interview máa yẹn náà. Ṣé ká panu mọ́ ká máa wò ni? Governor Dàpọ̀, èyí tá a fẹ́ ṣó yìí sá, mo fẹ́ kẹ́ ẹ bá wa take action lé lórí. Ará abúlé yẹn ti sọ wọ́n, kódà wọn lọ radio station, àwa tún ní TV station tán choose tá a fẹ́ ṣó ẹ̀ yìí. Wọ́n nítorí tọlọ́run, kí Fúlàní má wọ abúlé àwọn ọmọ rárá. Yorùbá kẹ́rẹ̀, àlọ́ ni wọ́n máa ń ṣe síwájú ìjà, àlọ́ náà ṣe síwájú ìjà. A whole 27 villages, ṣé bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe yọ̀lẹ́? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wọn ò ní nǹkan kan? Tí Fúlàní bá wọ ọbẹ̀, tẹ́nìtì bá lọ ṣẹlẹ̀, kò ní dáa o. Governor Dàpọ̀ Abíọ́dún, a fẹ́ play fídíò yìí, ẹ bá wa wò, kẹ́ bá fi ránṣẹ́, ẹ bá wa share ẹ̀ kí governor wa rí i, kọ́ dẹ̀ take action, kọ́ sọ fáwọn Miyetti Allah. Wọ́n ní kọ́ má wọ abúlé àwọn wá jẹ kó mọ́ rárá. Wọ́n tó bá ti tásìkò ẹ̀rùn báyìí, torí pé ìlú àwọn ìlú yẹn, àwọn abúlé yẹn, omi yí wọn ká.
Wọ́n á wá kó màálù wọn wá síbẹ̀. Wọ́n á wá dígbọ̀n bá jẹ oko wọn táwọn gbìn tán, wọ́n á wá kó wọn lọ nú omi. Wọ́n dẹ̀ ń sin ẹja nílùú àwọn ìlú yẹn. Ah, Fúlàní burú gan, wọ́n dájú gan o. Mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú ohun táwọn ọmọ wa bá bọ̀, táwọn reporters wa bá bọ̀ láti ìlú Ẹrítì, níbi tí àwọn 27 villages tí wọ́n converge sí. Kí lójú rí ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ni nǹkan tá a rí ń bẹ̀? Kí ni Fúlàní, aburú wo Fúlàní ti bàjẹ́ fún wọn bẹ̀? Ìgbésẹ̀ wo dẹ̀ làwọn aráàlú yẹn náà gbé? Ìgbésẹ̀ tó dáa, ìgbésẹ̀ peace, ìgbésẹ̀ wípé a fẹ́ ogun. Ẹ̀rọ bá wa sọ fún Fúlàní pé kán má wọ̀lú wa mọ́ rárá ni nígbésẹ̀ tí wọ́n gbé. Wọ́n ní kí Fúlàní má gbógun State, ṣùgbọ́n ní 27 villages yẹn, wọ́n ní kí Fúlàní má wọ̀ bẹ̀ mọ́ rárá làwọn sọ, torí pé wọ́n ti ṣe aburú tó pọ̀ fáwọn. Ọdọọdún ni wọ́n ń pa wọ́n lẹ́kún. Bó bá dẹ̀ sọ̀rọ̀, wọ́n ready láti ṣe wọ́n léṣe. The funniest part ni pé a rí nínú wọn tó sọ pé tí wọ́n bá mú táwọn bá mẹ́jọ wọn lọ police station, wọ́n á tún ti àwọn mọ́lé ńgbà míì pàápàá. Ọdún ìyẹn o, ó ti dàfi ẹ̀yìn tẹ̀gùn fi sọ o. Láyé Buhari nìyẹn. Mo mọ̀ pé ìjọba tó wà ń bẹ̀ sí òní gbarú ẹ̀ láyè pé ká ẹ mẹ́jọ Fúlàní lọ́kàn tó wá tì yín mọ́lé. Rárá o, Fúlàní ò kì í ṣe Ọlọ́run. Ayé ìgbà kan la rí wọn bíi first citizen, tí màálù wọn jẹ́ second citizen Nàìjíríà, táwọn èèyàn tó kù jẹ́ third citizen. Nísìn, they are nothing but ordinary Fúlàní adaran. Kò sẹ́ni tó kórìíra ẹnìkan, we are all Nigerians, but tí ìlú kan bá tẹ́yà kan bá ti sọ pé dandan àwọn tóun tó gba òun lálejò, àfi kóun ní wọ́n lára, irú ẹni bẹ́ẹ̀, ó dáa kó rọra padà síbi tó ti ń bọ̀. A dúpẹ́ fáwọn tó jà fún rúgà níjọ́ kìíní àná káná tí aláwọ̀ ẹ̀ ní èèpà. Ọlọ́run ló mọ tá àbá tí máa fèsì ní tí wọ́n bá bọ̀ rèé o láti ìlú Ẹ̀rìtì tí àwọn 27 villages tí wọ́n converge síbẹ̀ jẹlẹ̀ Yorùbá báyìí. Kí ló dé? Kí la ṣe? Bó dẹ̀ ṣe rí láwọn abúlé tá a fẹ́ ṣòyí, bó ṣe ń rí káàkiri káàkiri àwọn abúlé míì nìyẹn tí wọn ò ní access sí media láti jẹ́ kí media gbọ́ ohùn wọn. Àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n ń suffer lábẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọn ò ní access sí media. Ó yẹ jẹ́ ká jọ lọ sí ìlú Ẹ̀rìtì, kẹ́ jẹ́ ká wo kí ló ṣẹlẹ̀ ńbẹ̀.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ogun State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours, àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
A kí yín káàbọ̀ sí ìpínlẹ̀ Ẹ̀gbá. Ìpínlẹ̀ Ẹ̀gbá tí mo mean ni pé ìlú Ogun State la wà yìí. Abẹ́òkúta dẹ̀ náà ń pè bí. Lẹ́yìn ìlú kan tó ń pè ní Ọ̀bà, a rìn díẹ̀ síwájú, a wà ní ìyànà Àbàtà. Ọ̀nà báyìí, à ń lọ síbi tí Lísàbí tó wọlẹ̀ sí, tó jẹ́ ojúde ibi tó ti máa ń ṣe àwọn nǹkan kan nílànà ti Yorùbá. Bọ̀ ká má fọ̀rọ̀ gùn, ìdí tá a ṣe wà ń bí lénìí ni pé ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ táwọn aráàlú ta fẹ́ lọ bá ní gbólóhùn ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlejò láàrin wọn tí wọn ò fẹ́ látọ̀dọ̀ àwọn Fúlàní panipani. Àwọn Fúlàní tán máa dẹran lọ jẹ oko olóko. Yorùbá ní pé ká tó gbani lójú, Ó yẹ ká bi ni léèrè ni gẹ́gẹ́ bí ìlànà ọ̀rọ̀ kan o, but wọ́n kan tó fẹ́ gbáyàn lójú tó bá ṣerú ẹ̀ fún ẹ ńkọ́? Ìtẹnimọ́lẹ̀ yìí nílùú Yorùbá, nílẹ̀ Yorùbá, ó ti pọ̀jù fáwọn Fúlàní yìí. Tá bá wo signboard nítòótọ́, a rí i pé "Babu kiwo a garin nan", òun ni túmọ̀ ẹ̀ pé no grazing allowed, má ṣe fi ẹran jẹko níbí. Wọ́n sọ ní Hausa, wọ́n sọ ní English, wọ́n dẹ̀ sọ ní Yorùbá. A ò fẹ́ àwọn Fúlàní láàrin wa mọ́, kán fi wálẹ̀, kán padà sílùú wọn. Àwọn aburú tó ń ṣe fún wọn nílùú náà ó pọ̀ jù, wọn ò fẹ́. A dẹ̀ gbọ́ rí kí Fúlàní da ẹran kán lọ jẹ oko àwọn Haúsá rí o. Kí ló wá ṣẹlẹ̀ tó fi wá jẹ́ tí Yorùbá nìkan ni? Tá a bá délùú náà ní pàtó, a máa tẹ̀síwájú. Orúkọ tèmi ni Moríire Rebila Lawal. Ìyànà Àbàtà la wà yìí tó ń lọ sílùú
Ẹ̀rìtì. Ẹ̀rìtì là ń lọ báyìí.
Ẹ̀rìtì là ń lọ báyìí o.
Àbàtà wà.
Àbàtà dẹ̀ wà báyìí, ṣùgbọ́n a máa mú yín débẹ̀, ẹ kàn máa bá wa ká lọ. Ní ìtẹ̀síwájú níbi tá a ti mú fọ́nrán ìbẹ̀rẹ̀ yẹn wá, láàrin pé à ń bọ̀ láti ìyànà Àbà, ta kúrò ní Àbà bọ́ sí Ọ̀bà, a débì kan tá a fi hàn yín pé ẹ wo kíní signboard yìí pé a kò fẹ́ Fúlàní àtẹran wọn káàkiri nínú ìlú wa yìí. Àti wá délùú náà bá ìlú Ẹ̀rìtì. Tẹ bá wo ọ̀kan, ẹ rí àwọn bàbá mi níkàlẹ̀. Èmi náà wálé ni wípé meeting yìí ó a gbọ́dọ̀ jọ ṣe ni. Àwọn ìjọba ti ìpínlẹ̀ Ògùn àti federal kan máa gbọ́. Àti Fúlàní àti màálù, a ò fẹ́ wọn mọ́ nílùú yìí. La ṣe pé meeting yìí ipò òkè o, ó pọn dandan. Tọ́ bá ń gbọ́ mi, tọ́ ti ń gbọ́, kán máa gbọ́. Tọ́ bá lẹ̀ wà lágbègbè náà, kán lè máa gbọ́, nítorí pé a ò bá wọn jà, ṣùgbọ́n ṣùtá tẹ́ ń ṣe fún wa nílùú yìí, a kò fẹ́ mọ́. Ní ìpínlẹ̀ wo?
Ìpínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ògùn. A rí i pé a bá yín lálejò. Gbàgede wo gangan gangan la wà yìí? Gbàgede wo la wà yìí? Kí là ń ṣe ń bí?
À ń ṣe meeting. Meeting àwọn ní màálù.
Kí ló fa meeting náà? Ẹ wo.
Ń fa meeting ní pé a kò fẹ́ kí àwọn ilé àwọn dà kan wá, àwọn ilé màálù kan wá sí ọ̀dọ̀ wa ń bí.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ fi fẹ́ ní màálù?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń ba gbogbo ilẹ̀ wa jẹ́, wọn jẹ́ ká rírè mùnú ẹ̀, wọ́n ń bàjẹ́ gbogbo nǹkan tá a bá gbìn, wọ́n á jẹ.
Kán tó wọlé sí agbègbè yìí, ṣé ẹ bá wọn ní arrangement kankan tẹ́lẹ̀ ni àbí báwo?
Èrò akànrí wa kan fọwọ́ rí náà rà arrangement kankan.
Àti bí ọdún wo lọ́n ti ń da agbègbè yìí láàmú?
Ah, ó ń lọ bí 30 years.
30 years.
Tàbí 20.
Kí wàá lẹ fẹ́ lọ́wọ́ ìjọba sà?
Nǹkan tá a fẹ́ lọ́wọ́ ìjọba ni wípé kán ràn wá lọ́wọ́, kán má lè wà bímọ.
Ìgbà wo ni wọ́n kọlu agbègbè yìí last?
Last year.
Last year. Lọ́dún yìí wọn ò tí ì dà yín láàmú?
Wọ́n àìrí wọn.
Ẹ tí ì rí wọn. Ok, kí wàá lórúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Èmi ni Sunday Ìdòwú.
Sunday Ìdòwú.
Ògùnpa.
Abúlé wo lẹ́yìn represent, lẹ́yìn ṣaṣojú fún?
Ògùnpa.
Ògùnpa. Ok, ẹ ṣeun gan sà. Hello. Carry around like that. Kí lorúkọ yín, màámi?
Orúkọ mi ni Bùkọ́lá Fáròǹbí.
Ìlú wo lẹ̀yin ṣojú?
Ìlú Ẹ̀rìtì.
Ìlú Ẹ̀rìtì.
Bẹ́ẹ̀ni.
A bá yín lálejò lórí ìpàdé yìí, kí ló dálé?
Ìpàdé onímàálù wa o.
Àwọn odò onímàálù.
Fúlàní tó ń dẹran.
Ọ̀rọ̀ Fúlàní tó ń dẹran. Ṣé ti bá wọn níkọlù rí ni?
Gan-an rẹpẹtẹ pàápàá.
Ẹ ṣàlàyé.
Láti àtò kọjá yìí, ọdún ìyá ṣe ló lọ yé ìyá ìparí ẹ̀. Wọ́n fọ́ ọmọ mi ligi lórí. Múrí. Wọ́n fọ́ ligi lórí lóko. Àwọn tí múrí lọ́wọ́. Ṣíàmánu wa wọ́n tún fọ́ ligi lórí. Gbogbo rẹ̀ wá dé ẹ̀jẹ̀, wọ́n rú ẹ̀jẹ̀ lọ police station. Àwọn ọlọ́pàá wọn ò rí kankan ṣe sí fún wa.
Kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe?
Ìwọ̀n adé ń bẹ́jọba sí ni pé A ò fò ní màálù nílùú yìí nítorí bí la ti ń ṣiṣẹ́ ire èso, ohun èso, ohun ewé, ewédú, ẹ̀fọ́, gààrí, pákí, ibi là ń gbìn, là ń ṣe gbogbo ẹ̀ tá a ti ń kó jáde. A ò fò ní màálù kankan níbí mọ́ nítorí wọ́n bá ba bí jẹ́, wọ́n á kó màálù wọn padà lọ síbi wọ́n ti wá. Tó bá tún wá tàsìkò tó òun bá tún dà, ó tún gbẹ fún wọn, wọ́n á tún máa bọ̀ lìbọ̀kọ́ ń bí. A ò dẹ̀ fẹ́ wọn lìbọ̀kọ́ mọ́ o, nítorí àwa ò lè ṣe wàhálà. Òun la ṣe sọ fún àwọn ọmọ wa yìí pé kán má bá lẹ́ràn kankan jà, ṣùgbọ́n ó ti dojú rẹ̀ báyìí o. Kán dúró láyé wọn, kẹlẹ́ran dúró láyé tirẹ̀. Ibì kan ní ẹran wọn ti ń jẹun láti jọ́njọ́ yìí o. Ìyẹn ti kẹ́ràn lọ láti inú oṣù karùn-ún o. Ibì kan ló ń jẹun o. Ibẹ̀ náà nìkan dúró sí o. Kọ́ má dẹ̀ wà sílùú ẹ̀rì tí ì mọ́. Ọ̀ ń dà wá láàmú, ń ní wá lára. Ìṣàbà súré láti nókò dábílé. Kí ló dé? Torí ká máa jalè la ṣe tẹ̀dí mọ́lẹ̀ o. Àmọ́ gbòòrò fẹ̀jú sí o. Torí ká máa jalè ni o. Àwọn ọmọ wa dẹ̀ wà lìgboro, owó kan la fi ń tọ́jú wọn. Àdẹ lè wà báyìí. Ẹni ètò ìdádúró kọ́pọ̀ òun la dádúró, ṣó máa ṣẹlẹ̀ yà? Kàn jẹ́ ká gbádùn oko ire wa o. A ò la bá wọn lílọ Haúsá o, a ò la bá wọn ní Kaduna o. Kàn fi àdúgbò wa lẹ̀ fún wa, ó tó gẹ́ báyìí o, torí àwọn ò fẹ́ ja o.
Orúkọ yín láfikún mà.
Orúkọ mi ni Bùkọ́lá Fáróǹbí.
Ẹ ṣeun gan.
Lábílẹ̀ Ẹ̀rìtì o.
Kí lorúkọ yín sà?
Abíọ́dún Adékúnlé.
Mi ò gbọ́.
Àdìsá Adékúnlé.
Àdìsá Adékúnlé. Ìlú wo la wà yìí?
Ẹ̀rìtì.
Ẹ̀rìtì. Nípínlẹ̀ wo?
Nípínlẹ̀ Ogun State.
Ogun State. Níbo la wà báyìí báyìí báyìí?
Ẹ̀rìtì la wà.
Kí là ń ṣe ní àgbàgede yìí?
À ń ṣèpàdé onímàálù.
Àwọn náà ń pè lóní màálù.
Àwọn Fúlàní.
Ṣáwọn darandaran àbí darandaran?
Darandaran.
Ẹ fìrí Fúlàní wo lẹ ti rí rí sà?
À ń kutu ládùúgbò wa ń bí o.
Bí báwo?
Gbogbo wàhálà tá ń kó wa sí yẹn, a ò gbàtà máa gbọ́njú, gbogbo wàhálà yẹn ò ṣẹlẹ̀ pẹ̀lú wa. Táwọn bàbá wa gan tọ́wọ́ rí rẹ̀, ṣùgbọ́n gbàtà lè ti bẹ̀rẹ̀ yìí, kò sí gbádùn kankan fún gbogbo wa. Torí nǹkan tó bá dé kan ẹnìkan, ó ti kan gbogbo wa náà nìyẹn. Ṣùgbọ́n láti ìmúṣẹ láti ọba tó gba àdúgbò yìí, a ò ní ìrọ̀rùn wọn kankan rárá. Àwọn yọ wa lẹ́nu ni ní gbogbo àdúgbò wa bí.
Ẹ dárúkọ pé láti Ọ̀bà.
Bẹ́ẹ̀.
Ìgbà táwa náà dẹ̀ ń bọ̀, a rí i pé ìrìn àjò Ọ̀bà yẹn síbí báyìí, ó dàbí Ṣàpọ̀n sí Ìtòkú.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ a rí láti Ọ̀bà yẹn bí ẹnìkan tó dàbí alágbára tó ń fún wọn láǹfààní?
Àwa àwọn ìsàlágbára kankan, ṣùgbọ́n jẹkújẹ àwọn ará wa mú yẹn tó ń fa nǹkan yẹn, ṣùgbọ́n a lè ti yọ fóun sí ibi kan ṣo nísìnyí. Ọlọ́gbọ̀n kan ṣo lè gbóhùn ṣe kinní kan láàrin wèrè mẹ́fà. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé àfi kíjọba kó gbà wá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba ràn wá lọ́wọ́, kán ràn wá lọ́wọ́ rìn.
Lẹ́yìn ìjọba, àwọn olè tún rò pé lágbàáyé pé wọ́n tún lè ran agbègbè yìí lọ́wọ́?
Gbogbo èèyàn wa tó wà ní ìdálẹ́ dédé kan bá jíròrò nípa ọ̀rọ̀ àdúgbò kí ó kó rọrùn fún gbogbo àwa táwa bẹ̀rẹ̀, torí ilé làbọ̀ ìsinmi ará oko.
Ǹjẹ́ a rí iná ládùúgbò yìí?
Iná ti sì dé oṣù.
Omi ńkọ́?
A ò ná mi o.
Iléèwé ńkọ́?
Ilé ìwé wà ládùúgbò wa ń bí.
Iléèwé wà. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Abíọ́dún Àdìsá Adékúnlé.
Àdìsá Adékúnlé. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe gangan?
Iṣẹ́ àgbẹ̀ ni mò ń ṣe o.
Ègìn àwọn nǹkan wo lẹ̀ ń gbìn?
Gbogbo à ń gbin ewédú, àdẹ̀ǹgbẹ̀fọ̀, à ń gbata, à ń gbin ráìsì.
Ọ̀nà yìí mo rí i pé ó dàbí ẹni pé ó mọ́lẹ̀ dé Ọbádá lọ́hùn.
Iná gárígádá ló wà bẹ́ẹ̀ o, àwa la fúnra la ń ṣàtúnṣe nǹkan wa o.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe lórí ọ̀nà?
A ò tẹ́ ìrìnà lọ́wọ́ ìjọba kankan bí wọ́n dẹ̀ ń pè wá, dẹ̀ ń dá sí ọ̀rọ̀ wọn.
Tó ẹ ṣe gan.
Kán tọ̀nà wa ṣe.
Okay, sir.
Tọ̀nà bá dá àwọn nǹkan tá à ń gbé jáde táwa náà ń ṣe ń bí àyà máa jáde gbangba, anybody máa máa rí lọ́fẹ̀ẹ́ lófo.
All right, sir. Ẹ ṣe gan sir. Kí lorúkọ yín sà?
Z A Ṣàánú. Z A
A Ṣàánú. Ẹ ti lo ọdún mélòó láyé sà?
Ah, mo ṣe wòye torí àwọn bàbá wa ò kàwé. Mo fẹ́ ṣàkíyèsí pé ọmọ 1938 ni mo jẹ́.
Títí dọdún yìí.
Títí dọdún yìí.
Ìlú wo la wà yìí sà?
Ẹ̀rìtì ní.
Nípínlẹ̀ wo?
Ìpínlẹ̀ Ògùn.
Kí ló fa ìjókòó yìí tá a ti bá yín sà?
Torí àwọn Fúlàní darandaran ni.
Wọ́n ti sún wa kan ògiri báyìí, a ò dẹ̀ lè faradà mọ́ torí mo tó ń ṣe fún wa lọ́dọọdún kò dáa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò dẹ̀ gbin ewébẹ̀ mọ́. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ni mò ń gbìn, ṣùgbọ́n ní ọdún tó kọjá yìí tí màá débi oko mi, àwọn darandaran ń ti àgbagbà ṣubú fún àwọn màlúù tó ń jẹ ewé àgbagbà tèso-tèso, tí mo kàn larun ṣá pé "Ah ah, ẹ̀yin ọmọ kéékèèké yìí, ta ní ẹran wọn ọ̀gá wọn?" Mo ní ọ̀gá yín sì máa ṣọ́ọ̀tì o, torí ohun tèmi fi ń jẹun rèé o. Ìjọba kì í wọn ò ní àlàwáàsì kan lọ́dọ̀ ìjọba pé bóyá mò ń lágbá sálárì o. Iṣẹ́ tí mo fi ń jẹun rèé o. Òun náà ni mo dẹ̀ fi tọ́ àwọn ọmọ mi. Òun lẹ́yìn wá bàjẹ́ yìí o. Ìwọ náà tó dẹ̀ jẹ́ darandaran, ṣé ohun tí òun fẹ́ràn ṣe ìdá oní kò dáa? Mo ní ìwọ pàápàá wà ṣọ́ọ̀tì. Mo má dà sápá òsì, èmi náà ní ọ̀pá gbòǹgbòrò lọ́wọ́ ọ̀tún, bóyá fẹ́ lagi mọ́ mi lórí.
Ǹjẹ́ ẹ ti bẹ àwọn ọlọ́pàá lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ ibi?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti rán àwọn ọmọdé jáde tán àtàwọn obìnrin tá a ṣáta mọ́tò tán lọ sọ́dọ̀ ọba, wọ́n lọ eléwé ìran, wọ́n lọ sí Ọbáfẹ́mi Owódé Local Government police station, tó jẹ́ pé iṣẹ́ àwọn ọlọ́pàá iṣẹ́ ń sọ pé kàwa náà kálajà fúnra wa.
Ṣé lóòótọ́ ni pé àwọn ọlọ́pàá máa ń gbè lẹ́yìn àwọn darandaran yìí?
Báwọn bí àwọn lọ náwó jù wá lọ, wọ́n bá ti ta ẹran bíi méjì, wọn kọ̀ láti kówó ẹran méjì fọlọ́pàá. Ibẹ̀ ọlọ́pàá bá gbé dẹ̀ ti rówó, ibẹ̀ la fẹ́ gé.
Ọdún wo náà ti kọlu oko yín àtàgbègbè yìí kẹ́yìn sà?
Ẹ̀yẹ́. Ọdọọdún náà ń kọlu oko tèmi. Ìgbà tí mo sì ń gbin ewédú, wọ́n á jẹ ewédú. Tá a bá lọ oko pé àlà fẹ́ ewédú pé lọ jà kọ̀la, tí n bá la gé ẹ̀gbá pé màmá ná àwọn ọmọdé tó ń da ẹran, ìyàwó mi á pé má nà wọ́n o, má nà wọ́n o, wọn ò lè kó wàhálà o.
Kí wàá lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba sábà wá kìlọ̀ fún wọn torí ráńdà lílé wọn kọ́ má dẹ̀ wá sádùúgbò yìí. Wọ́n ti tẹ gbogbo ilẹ̀ wa, ó ti rọ́ ilẹ̀ wa, ò dẹ̀ bá rè mú mọ́.
Ọ̀nà tó wá láti Alágàdá síwájú sí Ọ̀bà síbí báyìí, ọdún wo náà ti bá yín da ọ̀nà yìí kẹ́yìn bí pé wọ́n tẹ̀ bá yín wọ̀?
Lọ́jọ́ gọ́fúnà Ọ̀ṣọ́bà.
Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà.
Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ni wọ́n ti ṣe ọ̀nà.
Ǹjẹ́ a rí iná àbomi ní ìlú yìí? Iná.
Iná kò sí náà, àfìgbà tí àwọn òyìnbó ṣe sólà dé.
Omi ńkọ́?
Kò sómi.
A gbọ́ pé lóòótọ́ ni pé Ẹ̀rìtì ìlú Abẹ́òkúta ló wà.
Bẹ́ẹ̀ni.
Gómìnà wa dẹ̀ ní Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni.
Bẹ́ẹ̀ni, a mọ̀.
Kí lẹ fẹ́ kó ṣe fún àwọn ọlọ́pàá tó wà lágbègbè yìí tí wọ́n ń gbè lẹ́yìn àwọn Fúlàní yìí?
Ẹ kó bá wa kìlọ̀ fún wọn kí àwọn ọlọ́pàá kan má dẹ̀ gbàbọ̀dì Fúlàní. Àwọn ọlọ́pàá wa, owó náà mọ̀, àwọn bá ti rówó bí ẹni ọba oko rẹ̀ jẹ́ dẹ̀ ń ké yànyàn ẹ ní sùúrù àṣẹ́tì yín nàìjíríà náà máa sọ fún wa.
Láfikún sà, níparí.
Lè parí, a ò tẹ̀jẹ̀ fẹ́ darandaran, wọ́n ti tẹ̀lé ọ̀dọ̀ wa bàjẹ́. Ní ìdáyé èsì, àpò 3.5 ni mò ń wọ́n gààrí, tí mo wọ́n gààrí kúnlé báyìí tí mo rà ń tẹ̀ jẹ.
Ẹ ṣeun gan.
Ṣùgbọ́n lọ́dún yìí, gààrí tí mo wọ̀n jọ̀dìmọ́lẹ̀ ó ti di 2,000 báyìí.
All right, sir.
Ládùúgbò yìí, jọ̀dìmọ́lẹ̀ gààrí ti di 2,000 lábúlé ko.
Ẹ ṣeun gan sà.
Gbogbo pákí wa náà.
Ashima Imran lórúkọ tèmi.
Mi ò gbórúkọ yẹn sà.
Ashima Imran.
Imran. Ìlú wo la wà yìí sà?
Ìlú Ẹ̀rìtì la wà yìí.
Nípínlẹ̀ wo?
Ìpínlẹ̀ Ògùn.
Abáyín lálejò arípẹ́ wà lórí ìpàdé kan, lórí ìjókòó kan, kí ló fà á?
Ìpàdé pàtàkì lórí àwọn Fúlàní darandaran tó ń dà wá láàmú ládùúgbò yìí.
Ẹ̀yìn ọ̀nà àwọn òun náà ń pè ní Fúlàní.
Àwọn darandaran tó di darandaran.
Ṣé ẹ ti bá wọn ní kọlù rí ni?
Ààrẹ pẹtẹ.
Wọ́n kọlù yín?
Bẹ́ẹ̀ni.
Níbo náà ti kọlù yín lára bo?
Lórí mi.
Ẹ ṣí kárì.
Apá ilẹ̀ ń wò.
Ọdún wo nìyẹn sà?
Ọdún ìyá wa nù ẹ̀ nù.
Kí ló lẹ́ ṣe?
Mo bá wọn lóko lóru ní nǹkan bí ọwọ́ aago 7:30. Wọn ni mo wá ń lé ọmọ Haúsá yẹn. Bó ṣe dúró báyìí, mo wá ní, ṣé o fẹ́ lù mí ni? Ó wá ní kí n máa bọ̀. Mo tẹ̀ rò pé òun hálẹ̀ mọ́ mi ni. Mo kàn gbọ́ tó là mí sọ́ńdà lórí ni. A dẹ̀ lọ sí police station lọ́ba.
Pẹ̀lú ẹ̀jẹ̀ lórí?
Pẹ̀lú ẹ̀jẹ̀ lórí.
Nígbà tí a dé police station lọ́ba, kí ló ṣẹlẹ̀?
Àdábà ti gbọ́rọ̀ dọ́dọ̀ wọn, settlement náà ló dẹ̀ kú.
Ṣé Ọ̀gá wọn police station yẹn, ṣọ́mọ Haúsá ni?
Wọ́n pe àwọn ọ̀gá wọn. Haúsá kọ́. ọmọ area Ṣàgámù ni.
Ọmọ Ọmọ Yorùbá? Ó dẹ̀ ń sọ Yorùbá lẹ́nu?
Òun sọ, àjọ ń sọ.
Ó mà ṣe o. Kí wá ló fa ìjókòó ìkọ̀kọ̀ pé kí lè fẹ́ gangan lọ́wọ́ ìjọba?
Òun fà jókòó yìí gangan ni wípé ó ti sú wa. A dẹ̀ fẹ́ fi máa tẹ ní gbogbo àgbègbè, a fẹ́ rí màálù, ká má ṣe àsọ pé Fúlàní, a fẹ́ rí ẹnìkan wọn mọ́. Fígbà wọn máa wọ bí ní around 2007, òun ni à ń ṣe Fàdámà wà nù bí báyìí, tí ó fi di pé ọ̀hún náà wá. Bóyá àwọn pípọ̀ ẹ̀ náà ló kó wa, ò lè sọ, but àkọ́kọ́ yarí ń gbà yẹn, but àwọn Fàdámà ló wá bá a sọ̀rọ̀ yìí pé àwọn náà àgbẹ̀ ni wọ́n, àwa náà àgbẹ̀ ni wá, pé ká fún wọn ní space ibi tí wọ́n lè máa jẹun lásìkò yẹn. But time yẹn, wọ́n máa ń gba yìí pé ká bá sọ pé báyìí nìkan lọ, bẹ́ẹ̀ náà máa ń lọ. So but nísìn, àwọn tẹ wàá fààyè kankan lẹ̀ mọ́ débi pé ohun tán wá kó wá ń bí sìn yàtọ̀ sí yẹn, wọ́n ti wá ba ilẹ̀ yẹn jẹ́. Ilẹ̀ tán bá ti má ṣì báyìí, ó máa bàjẹ́ ni. Kódà tẹ bá sì débi tán rìn ní last year pẹ̀lú omi tó kùn yìí, ó ti le bí àpáta. Ilẹ̀ tí wàá ń bí kẹ́ ní clay ni, clay ni, amọ̀ ni, amọ̀ white. So tán bá ti tẹ̀ anything ká gbìn sí, kò ṣiṣẹ́ mọ́. Ohun tá a bá gbìn sí kò wúlò. Ìyẹn gan la fi wá wò wí pé wọ́n ti ń pa wá lára pé lájọṣe wọn, a ò fẹ́ wọn mọ́.
Nítẹ̀síwájú, nígbà tá à ń bọ̀ lọ́nà, tá a fi ọ̀bà sílẹ̀, tá a wà ní ìyànà tó lọ síbi tán ní Lísàbí wọlé sí yẹn, ará àwọn signboard kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kí ló fa signboard?
Ìjókòó yìí náà ló decide láti dábàá yìí pé ká ṣe signboard yẹn fún wọn ní fún wọn, torí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Tán bá kàn máa wọlé, wọ́n kàn máa wọlé dé náà ni. A ò dẹ̀ fẹ́ wọn mọ́. Àwa lọ rí signboard, kódà àti announcement nínú OGTV àbí nínú OGBC àti Fresh. Tẹ́ bá débẹ̀, enquiry ẹ̀ mọ́ àti ṣe. So a dẹ̀ ti kọ lẹ́tà fún àwọn gangan, àwọn Miyetti Allah Association ní Randa lọ́yà, wọ́n ti sá, wọ́n ti fún wọn níwèé, wọ́n dẹ̀ sign yẹn. So.
Lẹ́yìn ìgbà tí ẹ bá ti dé station, ǹjẹ́ a rí nínú record pé bóyá ẹ̀yin tẹ́ ẹ lọ report náà tún tì mọ́lé?
Ah, kódà ó ṣẹlẹ̀ sí bàbá mi níbi kápó kéré jù nsìn ká níbi 20 years ago, tán jẹ oko wa ní ẹ̀yìn fàgbàǹbẹ̀ yẹn. Wọ́n ti daddy wa náà mọ́lé lórí pọ́n jẹ oko wa.
Lẹ́yìn tí daddy tán tì mọ́lé, àwọn tá a tún wà níbí báyìí, ǹjẹ́ a rẹ́yìn kankan rí?
Àdáadáa, irú ẹ̀ wà dáadáa. Kódà ẹ̀ táyé ọkùnrin tó jókòó yìí, pẹ̀lú nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé òun á sọ yìí pé ká mú ẹran wọn tàbí ká mú àwọn ọmọ tó ń dà. Nígbà tí wọ́n wá mú ọmọ kan, èmi ń bọ̀ láti Abẹ́òkúta ń jọ ẹni, mo wá rí wọn ní police station. Kí ló ń ṣẹlẹ̀ náà? Wá sọ yìí pé àwọn mú ọmọ yẹn, ọmọ yẹn wá pretend bẹ́ẹ̀ ni pé wọ́n ti lù ṣe léṣe. Meanwhile, lábúlé ń bí wọ́n ti ṣòfin pé wọ́n gbọ́dọ̀ lu ọmọ onímàálù kankan. Ọ̀gbẹ́ni yẹn ó lè ní pé ká mú ẹran ká wá so mọ́lẹ̀. Mo ní ṣé mi ni màmá lé màálù mú káàkiri? Ìyẹn ọlọ́pàá yẹn. So ọmọ tó ń mú yẹn wá ṣe bẹ́ẹ̀ ní ti kú. Wọ́n wá sọ yìí pé kán gbé lọ sí police station, lọ sí center tó ti yé yín sìn. Àwọn kan ń lọ treat ẹ̀ ń bẹ̀. Ẹni tó ń wà ní ibi, wọ́n ti yẹn mọ́lé pé wọ́n ti lu yàn pa. Àwọn oríṣiríṣi ìkojú tá à ń kojú nìyẹn.
Nípínlẹ̀ Ògùn, a rí i pé ọmọ ọba kò ń ṣe sẹ́ríkì, Dàpọ̀ Abíọ́dún ló wà ń bẹ̀. Kí lẹ fẹ́ kó ṣe lórí àwọn ọlọ́pàá tó wà lágbègbè látọ̀bà sí gbogbo bíbá yìí?
Ẹ kí wọ́n ṣe ń sọ pé òun náà ni aláṣẹ lórí ọlọ́pàá àti gbogbo àwa táwa l'Ógùn State, kọ́sà tẹ́ ẹ̀ bá wa sọ fún wọn pé kán fàdúgbò wa yìí lẹ̀, àwọn abúlé tá a kà sínú kinní yẹn, kán onímàálù kán filẹ̀ fún wa, torí bẹ́ẹ̀ la ti ń ṣiṣẹ́ ọrọ̀ ajé tiwa. Tán bá dẹ̀ ti tẹ̀, tán bá ti tẹ̀ ibẹ̀ yẹn, òun ká gbìn kò ní dáa mọ́.
Tí n bá gbọ́ yín yé, tán bá ti tẹ àwọn oko yẹn, yẹn ilẹ̀ oko
Tán bá ti tẹ ilẹ̀ ilẹ̀ ẹ̀ torí ilẹ̀ yẹn omi ni. Tán bá ti wá tẹ̀ pẹ̀lú ẹrẹ̀ yẹn papọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn kó sì tó bí ọ̀sẹ̀ kan kó tó gbẹ, ìjọ́ kejì báyìí kò ní ṣeé ṣe mọ́.
Màálù wọn.
Ilẹ̀ yẹn kẹlà wà ń da ewédú sí la fi ń ṣiṣẹ́.
Ọ̀nà tá a gbà yìí, tí n bá ro iye wákàtí tá a lò, ó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àǹfààní wo lẹ fẹ́ lórí ọ̀nà yìí?
Kọ́lọ́hún kó ràn wọ́n lọ́wọ́ kán lè bá wa tọ̀nà yìí ṣe, torí ọ̀nà yìí, iye ẹ̀mí tó wà lórí ẹ̀ pọ̀ gan. Gbàtà dẹ̀ ṣe fàdámà ń bí báyìí, látọ̀bàdé bí báyìí, within 10 minutes la fi ń rìn. But látara yí pé kò dẹ̀ sí àmójútó àti grading kankan, ọ̀nà ìtọ́ ti grade ẹgbẹ̀yìn sìn tí ó dá mi lójú gba ìjọba Daniel ni òun ni lọ́ọ́ ti grade ẹ̀.
Bíi 13 years ago.
Ẹ̀hẹ́n, tó ti yé yín sìn, jù bẹ́ẹ̀ lọ pàápàá.
Ǹjẹ́ a ní iná àtomi ládùúgbò yìí?
Rárá, ẹ̀ẹ́dẹ̀ẹ́dá solar tán ti ṣe fún wa bí ó dẹ̀ ti bàjẹ́. Ìgbà tí a ti ṣe fàdámà náà ti ṣe eléyìí látọwọ́ World Bank assisted.
Ipò wo lẹ̀yin dìmú ní Ẹ̀rìtì yìí?
Ọmọ bíbí inú Ẹ̀rìtì ń bí lèmi, àmì fún ìjókòó tá a ṣe yìí, èmi náà lò ní gẹ́gẹ́ bí aṣojú fún wọn wípé nǹkan tó bá ń lọ ká lè jọ máa kárí ọ̀nà pẹ̀lú àwọn èèyàn mi.
Iṣẹ́ tá a wá ṣe ń bí kò ń ṣe Ogun State, ìpínlẹ̀ Ogun State nìkan kọ́ ló máa wò.
Bẹ́ẹ̀ni.
Ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ẹni tó bá gbọ́ rúpè báyìí tán máa ń ṣàánú lẹ́yìn tìjọba?
Kọ́lọ́hún bá wa ran gbogbo àwọn lọ, àmọ́ yìí pé jákèjádò àgbáyé ni ọ̀rọ̀ tá à ń sọ yìí máa lọ. Gbogbo àwọn tó wá jẹ́ pé àwọn náà ló máa ń dìde àánú fún irú àwọn nǹkan báyìí, kán ṣàánú àwa náà ládùúgbò yìí lórí ọ̀nà yìí àti bọ́wọn ẹlẹ́ran yìí ò ṣe ní wá dà wá láàmú mọ́. Ó ti di pé tá a bá ní iṣẹ́ nóko, àfi ká tún lọ jókòó tì bá òru gan, wọ́n tún lọ lé àwọn ẹran, torí tí wọ́n bá ṣàdéhùn pẹ̀lú wa yìí pé ọ̀nì ìjẹko lóru tó bá.
A gbọ́ nínú ìtàn wípé láyé ọjọ́un, bí Fúlàní bá ń dẹran tó báyàn lóko, ó máa ń tọrọ omi ni. Ǹjẹ́ arómi mu ọ̀ fáwọn ẹran wa táwọn bàbá wa dẹ̀ máa fún wọn? Kí la lè sọ pé ó fà á tí wọ́n fi wá di darandaran báyìí?
Ẹ jẹ́ rí àdúgbò wa yìí gangan, focus wọn during the dry season, àsìkò ẹ̀rùn, tó máa ń rí oúnjẹ jẹ, tó dẹ̀ máa ń mu omi. Kódà títí kan omi tá à ń mu lábúlé ló jẹ́ pé wọ́n ti bàjẹ́ tó bá ti dẹran wọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń ṣe excuse, but nísìnyí wọn ò tẹ wá excuse anybody mọ́. Kódà tí wọ́n bá tún jẹ nǹkan sìn, àwọn tó jọ̀gá wọn, tẹ́ bá pè wọ́n yípo wọ́n jẹ nǹkan báyìí, odindi ọ̀sẹ̀ kan lè máa wà. Tí wọ́n bá dẹ̀ dé, tẹ́ bá ní kán san ₦1, wọ́n lè sọ pé wọ́n lè sọ ju 5 kọ́bọ̀ lọ. 5 kọ́bọ̀ yẹn náà, wọ́n ò ní san lẹ́sẹ̀kẹsẹ̀. So wọ́n wá ń lo method fún wa débi wípé ìtọ́ ti jẹ ní last year, tán bá máa dé lọ́dún ní, à ń ṣẹ̀ṣẹ̀ wá san owó yẹn. Àwa sọ fún ará àdúgbò pa àwọn ti lọ sanwó lẹ́rìtì. Àwọn yẹn máa wá sọ yìí pé àwa la ń gbowó lọ́wọ́ wọn tá a fi ń jẹ́ kán wọ àdúgbò. But now ẹ̀rùn ti kò, gbogbo wa ti mọ̀ yìí pé a ò fẹ́ wọn mọ́. Ṣèbí ìgbà wọn wọlé náà sá ń gbowó lọ́wọ́ wọn. Ìtàn ti jẹ́ ńlá sẹ̀, wọn ò gbowó lọ́wọ́ wọn mọ́, kán sá máa wà lọ́dún níwájú mi.
Tí n bá rántí dáadáa, ẹni wọ́n kọlù yín rí.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ẹ ṣe wá ṣe ìtọ́jú, àti pé ṣé wọ́n tiẹ̀ dìde tì yín, àwọn tó jẹ́ bí bàbá fún wọn?
Bẹ́ẹ̀ ni, bó ṣe ṣẹlẹ̀ ǹjọ́ ẹ̀ ni wípé nígbà tó ti di pé ó ní wound tó ti di ẹlẹ́jẹ̀, tá a ti lọ́njọ́ yẹn tán ti ya gbogbo ẹ̀, sọ wá ránṣẹ́ sí àwọn ọ̀gá wọn. Àwọn ọ̀gá wọn yẹn náà kẹ̀, wọ́n ń pera wọn mọ́ra ni. Àwọn ló wá pe ẹni jẹ́ pé ọmọọṣẹ́ ẹ̀ ló attack nìyẹn. Àwọn ló wá pè wá, àwa wà police station. Wọ́n wá sọ pé ẹ kí ni màá gba nǹkan kan bẹ́ẹ̀? Mo ní ẹ̀wẹ̀, èmi ò gba nǹkan kan lọ́wọ́ yín o. Wọ́n wá sọ yìí pé àpé mò ń bínú ni, ó ṣojú bàbá wa yìí gan pàápàá, pé mò ń bínú ni nǹkan kan bẹ́ẹ̀. Mo rò pé ẹ lọ san 150,000 pẹ̀lú kómi tẹ́ ẹ bàjẹ́ àti kínní. Àwọn náà ló tún rárá lọ́wọ́ ara wọn. Wọ́n tànà wọn san 50,000. Inú 50,000 yẹn náà, mo san owó tí mo fi treat àbí 15,000. Àwọn ọlọ́pàá náà, mo fún wọn náà ní ebè. Àwọn èèyàn mi náà ta tún níjọ ń lọ tájọ ń bọ̀ bá ṣe ṣàṣe fi case yẹn lẹ̀ nìyẹn ṣá.
Láfikún, orúkọ yín, ipò yín, ìlú wo la wà yìí?
Hashim Imran lórúkọ tèmi, ìlú Ẹ̀rìtì láwà. Ipò tèmi inú ẹ̀ ni tó jẹ́ aṣojú fún àwọn ẹgbẹ́ tó ń jókòó lórí ọ̀rọ̀ onímàálù.
Àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ yín nílùú yìí sáwọn Fúlàní?
Àmọ̀ràn mi ni wípé ká jọ ká má torí wọn a fẹ́ jẹ, ká má ba ọ̀la wa jẹ́. Àkọ́ni pé lágbára Ọlọ́run ò ní wá mọ́. So a dẹ̀ ti sọ fún àwọn èèyàn yìí pé tán bá pàpà wà, a ò fẹ́ pé kẹ́nìkankan bá wọn jà, nítorí pé tán bá ti bá wọn jà tàbí wọ́n ṣá ìran wọn, ìyẹn náà máa ń rí tìràn mọ́. So and from there, ìgbésẹ̀ tó bá tún kàn, but àwọn ìjọba àti ń gbé ìgbésẹ̀ díẹ̀ àti petition àti gbogbo ẹ̀ débi pé a ò sáfẹ́ ọmọ aládùúgbò yìí kọ́ máa wá dà wá láàmú.
Lórí ìjókòó tẹ́ tí ń jókòó yìí, àwọn wo náà tẹ̀ ti nawọ́ sí yín rí?
Ah, Ọlọ́run bá a ṣe dáadáa Fún àwọn bàbá wa, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wú wa lórí wípé kínní ìwọ̀sí ló jẹ́, òun ni bàbá wa Sakios Ṣàánú, ìyẹn bàbá wa tó jókòó yẹn. Wọ́n ti fún wa lówó tó lé ní 30,000. So ọ̀tún ti rí náà àwọn èèyàn náà, àwọn tó ra oko lọ́nà bí àwọn tó fún wa 50,000. Irú olórí ọ̀dọ́ wa ń bí náà, àwọn náà ti fún wa lówó lórí àwọn ìgbésẹ̀ yìí. Tó tún àtúntì ń pe àwọn èèyàn náà yìí pé kán ràn wá lọ́wọ́, nítorí pé òun lé àwọn èèyàn sẹ́yìn láti bá wọn sọ̀rọ̀ ni pé wọ́n ní tán bá ti ta màálù kan, a ò lè bá wọn ṣe case. So ọ̀pọ̀lọpọ̀ gan ó mọ̀ ń yẹ kó sọ, àmọ́ nítorí pé ó ti mọ̀ pé kò sówó, olólùkálùkù ṣe máa ń wọ́n ti wá keep quiet.
Láti ọ̀nà Ọba sí Ẹ̀rìtì yìí, ǹjẹ́ a ní ẹnìkan tó lágbára tọ́lọ́run kẹ́ tó dàbí ẹni tó ń fáwọn Fúlàní nílẹ̀ pé ẹ wá gbalẹ̀ kẹ́ ẹ máa jókòó sí?
Rárá, kò ì sí láti bí sọ́bà, but alágàdá sí kinní lọ́hùn yẹn, wọ́n ti talẹ̀ fún wọn ní gbogbo ẹ̀yìn ọba. Bá ṣe ń bọ̀ yẹn, ẹ̀rí pé gbàdé máìlì 8, ilẹ̀ tó wà lọ́wọ́ ọ̀tún lọ sí etídò yẹn, ó ti di gà wọn, wọ́n ti tà fún wọn.
Ta lẹni tó tà fún wọn?
Máà tí mo mọ̀ tó ní ìgbà yẹn, máà tó wá ṣe caretaker chairman ńgbà kí wọ́n tẹ̀sí ń pọ̀ gbẹ̀ni yẹn, àsálù ọ̀la onímọ̀mọ̀ nílẹ̀ yẹn gbà yẹn, wọ́n ti fence ẹ̀ báyìí ńgbà yẹn, but àwọn Fúlàní ẹ̀ ló dẹ̀ ń lò ó sí ìṣá. But gbogbo area alágàdá mọ́bà yẹn, wọ́n ti talẹ̀ fún wọn, but lọ́dọ̀ wa ń bí àìtí rẹ̀ ní talẹ̀ fún wọn.
Bí ìgbà tó ṣe pé Yorùbá tó nílẹ̀ tó jẹ́ ọmọ ìlú tí ó forí dé ìlú yìí, ó wá gba ilẹ̀ gẹ́gẹ́ bí heritage àwọn parents ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní tà fáwọn Fúlàní tán wá di dáràn láràn báyìí, àbí?
lù ú Yẹn ti jẹ́ kán wà ní ẹ̀bá wa, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá ti lọ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ inú ẹ̀rùn báyìí, ó dẹ̀ dìgbà wọn bá nínú òjò, ó dìgbà wọn bá dé. But ní ìsìn wọn ò kúrò láàrándì mọ́. Wọ́n ti ṣẹlẹ̀ láti Kájọlà lọ sọ́bà wá sí Òkè Ṣọlá Kẹ́ńsìn, ojoojúmọ́ la máa ń pàdé wọn lọ́nà ńbẹ̀.
Okay, sir.
Wọn ò kó ńbẹ̀ mọ́, ó jẹ́ pé wọ́n ti ní ilẹ̀ kan ládùúgbò yẹn.
Kíjọba wá ṣe kí ni báyìí?
Kọ́ ìjọba sàtẹ̀ bá wa dá sí, kán bá wa dá wọn dúró pé kán bá wa dá wa láàmú bí báyìí mọ́.
Ní ìparí lẹ́ẹ̀kan sí i, torí mo ti béèrè orúkọ ẹ̀ bọ̀, mo fẹ́ kẹ́ tún dárúkọ yín sà.
Hashim Imran lórúkọ tèmi, aṣojú fún àwọn ìjókòó onímàálù tá à ń ṣe lọ́wọ́ yìí.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Sà.
Mr. Olúṣèyí Ọlátòmí.
Mr. Olúṣèyí Ọlátòmí.
Ọlátòmí.
Iṣẹ́ wo lẹ yàn láàyò?
Iṣẹ́ àgbẹ̀.
Àwọn nǹkan bíi kí lẹ̀ ń gbìn ní?
Àgbẹ̀ pákí, àdẹ̀gbẹ̀ ewédú, àdẹ̀gbẹ̀ ẹ̀fọ́.
Ṣé ìlú yìí náà bí yín sí ni?
Bẹ́ẹ̀ ni.
Agbègbè bo lẹ ti wá?
Ìtorí Òkè.
Ìtorí Òkè.
Ẹ àbúṣe kọ̀ọ̀kan yẹn.
Tó a rí i pé a bá yín lálejò, a lè bá yín lórí ìpàdé ìjókòó kan. Ó dá lórí kí ni?
Torí àwọn Fúlàní.
Àwọn náà ń pè bẹ́ẹ̀.
Àwọn darandaran.
Ṣọ́kọlù yín rí ni?
Wọ́n ti kọlu mi rí o.
Ọdún wo nìyẹn?
Ọtí tó nǹkan bá ọdún 8 sí 9.
Kí náà ṣe níjọ́ yẹn?
Wọ́n jẹ ewédú mi, ó kú bí ọjà 2 kí n fẹ́ ewédú yẹn. Ọ̀nà palẹ̀ rẹ̀ mọ́ ní ẹ̀yìn abúlé tó wà níbẹ̀ yẹn, Olúwòsàlẹ̀.
Ǹjẹ́ wọ́n sanwó ìtanràn?
Wọ́n sọ wọ́n dẹ̀ sanwó. Torí ìgbà tí máa dáko yẹn, 30,000 mo fi parí oko yẹn. Wọ́n dẹ̀ bá mi fa wọn 3,000 ló bá mi gbà. Òun 3,000 kò tó nǹkan kan. So ìgbà wọn dẹ̀ tún wá lórí ẹ̀kejì, a lé wọn, a ò bá wọn. Ìkan owó dàǹṣíkí, kámú kámú kámú, a mọ bó ṣe rìn láàrin màlúù yẹn ní Olúwòsàlẹ̀ àwàtì. So òun ló jẹ́ kí n fi oko yẹn lẹ̀ wá díẹ̀ sẹ́yìn lọ́dún 9. Láti ìgbà yẹn kò dẹ̀ ṣiṣẹ́ ewédú ń bẹ̀ mọ́, oko wà ń bẹ̀, òkèlè ni mo dẹ̀ ṣiṣẹ́ oko ewédú. Àwọn ló lé mi.
Kí wá lẹ fẹ́ kí ìjọba ṣe?
Kí ìjọba kó ràn wá lọ́wọ́. A ò fẹ́ wọn lílẹ̀ jẹjà.
Nígbà tá à ń bọ̀, ará àwọn bíi signboard, wọ́n kọ nǹkan kan bíi Haúsá pé bámu àṣọ pé bíi kán máa kó ẹran joko àbí nǹkan kan, ṣé bẹ́ẹ̀ lọ́rùn ló ṣe rí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Tó láfikún, orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Èmi ni Mr. Olúṣèyí Ọlátòmí.
Agbègbè bo lẹ̀ ń ṣojú sà?
Ìtorí Òkè.
Ok, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Monday Jama.
A rí pé a wà nípàdé lénìí, agbègbè bo lẹ̀yin ń ṣojú?
Ṣáàgì.
Ṣáàgì. Kí ló fa ìjókòó yìí?
Jókòó nítorí àwọn Fúlàní ni.
Ǹjẹ́ ẹ ti rí fìrí àwọn Fúlàní gangan rí?
Mo rí fìrí wọn díẹ̀ níwọ̀nba tí mo sì wà ń lù.
Ṣé wọ́n ti kọlù yín rí?
Ah, dáadáa tó pọ̀ gan.
Ọdún wo nìyẹn?
Ó ti pẹ́ gan, wọ́n ti wà pé ó ti kọlù wá sí, ó ti lọ bí 30 years.
Lẹ́yìn 30 years yẹn, lọ́dún 2023 yìí tẹ́ fi pé ìjókòó yìí tẹ́ ti ń ṣe yìí, tí àwọn kankan tó fi fa pé ẹ fi ń rí àwọn signboard pé ẹ fẹ́ darandaran tẹ́lẹ̀ tó di darandaran payanpayan ń sìn, ǹjẹ́ kankan wà nínú ọdún yìí tó kọlu agbègbè yìí rí?
Last year ni wọ́n ti wá bẹ́ẹ̀, wọ́n ò tí wà ní ọdún yìí. Kó tó di pé wọ́n pe àpéjọ pé kámọ̀ bá ṣe máa gba kí ìjọba gbà ní ọwọ́ wọn.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe sà?
A fẹ́ kí ìjọba kó gbà lọ́wọ́ wọn o. Wàhálà wọn ti pọ̀ jù o.
Tẹ́ bá pọ̀ ọlọ́pàá, kí lọ́lọ́pàá máa ń ṣe?
Ọlọ́pàá, ẹ̀yìn wọn náà máa ń wà.
Ẹ̀yìn àwọn ta ni?
Ẹ̀yìn àwọn Fúlàní náà máa ń wà.
Ẹ jọ̀ọ́, ṣé ìbàjẹ́ bíi agbègbè Kánò àbí Sókótó ni? Ẹ dáhùn.
Yorùbá ni, Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá ni.
Ah, ah. Ó túmọ̀ sí pé ọwọ́ ti kanwọ́ nìyẹn.
Wọ́n bá ti jẹ́ kó pápá, tẹ́ bá lọ sí police station, tó bá dé báyìí, wọ́n á ti kó fáwọn ọlọ́pàá, wọ́n á kàn ṣe kínní ni.
Gbogbo ìgbà tó ti ń kọ lóko yẹn, tó ń tẹ gbogbo nǹkan tẹ́ gbìn sínú oko, ǹjọ́ ń màdéhùn ṣe rí?
Wọn ò má dé iṣẹ́ o. Wọ́n lè pa àwọn bọ́ káwọn wá sanwó tán ní sanwó náírà.
Tó lágbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe o. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Monday Jama.
Monday Jama. Agbègbè wo lẹ́yìn ṣojú?
Ṣáàgì.
Ṣáàgì ọ̀dà o. Ọ̀yà pọ̀sí, kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ni Àkànjí Adébáyọ̀.
Àkànjí Adébáyọ̀. Ìlú wo la wà yìí sà?
Ìlú Ẹ̀rìtì la wà.
Nípínlẹ̀ wo?
Ní ìpínlẹ̀ Ọbáfẹ́mi Owódé Local Government.
God bless you. Iṣẹ́ wo lẹ ń ṣe, bàbá?
Iṣẹ́ àgbẹ̀ ni mò ń ṣe.
Iṣẹ́ àgbẹ̀. Kí ni ìrírí yín tí ó fi fa ìjókòó tá a wà nígbà ilé nìí?
A dúpẹ́ fọ́lọ́run, ìrírí wa pọ̀ nítorí pé ńgbà tá a lọ sí gbòòrò, tá a lọ kọ́ṣẹ́, ńgbà tá a rí pé iṣẹ́ yẹn dẹ̀ tó ń yí bó ṣe yí, a padà wá sí ìletò wa lábúlé wa, a bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Ṣùgbọ́n nǹkan tó wá jẹ́ problem fún wa ni wípé tá a bá lọ sóko, a ò ní rest of mind lábúlé, a ò ní nínú oko. Tá a bá ṣiṣẹ́ lẹ̀, tá a ti mí pé wọ́n bá wa ṣẹ́ yìí, tá a fi rí kọ́rọ́ kọ́bọ̀ ká fi sponsor àwọn ọmọ wa, wọ́n máa jẹ́. Tá a bá lọ, tá a bá sọ pé a lọ sí station, a lọ report, ẹ̀yìn wọn làwọn ọlọ́pàá tún máa wà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní fa problem. Ok, táwọn ìyàwó wa tó bá lọ eré náà máa sá wá sábúlé. Àwa wò wípé kàkà kí ogun kó ṣẹlẹ̀ ní àwọn ọ̀jọ̀gbọ́n àwọn ìletò wa, àwa pera wa jọ pé ní ìletò kọ̀ọ̀kan ká bẹ̀rẹ̀ ìjókòó láti ké gbàjarè sí ìjọba. A ti mọ̀ pé ọlọ́pàá ò lè gbà wá, ìjọba ló lè gbà wá àti àwọn ènìyàn tí wọ́n wà lágbàáyé. So ló wá fa ìjókòó làwọn bàbá wa wá pè wá pé ká má yàdá, ká má yọ̀bọ̀n, ká bẹ̀rẹ̀ sí ṣe ìgbésẹ̀ ló wá fa ìrírí meeting wa yìí.
Ok, tá a bá sọ pé ìjókòó ìdá lórí àwọn darandaran tá a mọ̀ tẹ́lẹ̀ pẹ̀lú àlàáfíà tán di darandaran payanpayan yìí, ọjọ́ wo wá lọ́n ti kọlu àdúgbò yìí kẹ́yìn?
Ah, ìgbà táwa máa dé yẹn, bóyá 20 years ago ṣá, tí a bá máa fi padà dé abúlé yìí, àti ń bá wọn ní kọ̀ọ̀kan, ṣùgbọ́n agbára àwọn bàbá wa ò ká wọn. Àwa náà try títí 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 dìgbà tá a fi wà yìí la fi ké gbàjarè.
Tá a bá sọ pé bíi 20 years yẹn, ó túmọ̀ sí pé àwọn baba ńlá tiwọn náà ti wà ládùúgbò yìí tẹ́lẹ̀ rí.
A gbọ́ rí nínú ìtàn, àwọn ò dẹ̀ bí wa torí a ò kéré náà ní ìwọ̀nba àti délé ayé.
Kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe lórí àwọn Fúlàní?
Nǹkan tá a fẹ́ kíjọba ṣe, ìrànlọ́wọ́ tá a fẹ́ kàn ṣe fún wa ni pé a ò fẹ́ wọn ládùúgbò yìí mọ́, torí ibi tí wọ́n ń lọ kó máa débi pé kọ́ ọmọ wa, àwọn ìyàwó wa kọ́ máa lè lọ sóko, kọ́ máa di pé wọ́n ń la pa wọ́n sínú oko wọ́n ń lọ ṣe. Kíjọba gbà wá àtọmọ Nàìjíríà, kọ́ bá wa dẹ́kun wọn, kọ́ dúró láàyè ibi tí wọ́n gbé wà. Ìran bàbá wa kì í ṣe Fúlàní, ìran bàbá wa ò kì í ṣe darandaran la fi pariwo.
Kó tó di pé ẹ pe ìpàdé yìí àti ìjókòó yìí, ǹjẹ́ a rí lákọọ́lẹ̀ pé ìkọlù kan wáyé sí ìkànnù wa tá wà ní gbàgede yìí?
Kò kì í ṣe ẹyọ kan. Èmi gẹ́gẹ́ bí ẹnì kan, tá a bá sì dé station, orúkọ yẹn sì máa wà ń bẹ̀. Apá yẹn rèé, apá yẹn rèé ní first time tí mo kọ́kọ́ dé.
Ọdún wo nìyẹn sà?
Ah, ní around 1980, 81 kan ní bí 85 kan.
Nísinsìnyí?
Àbí bí 85 àbí 95 ṣá sísì yìí.
Nílùú ìbò ṣe tóbi tó yìí, abúlé ibo lẹ̀yin ṣojú?
Bẹ́ẹ̀. Ajégúnlẹ̀, abúlé Ajégúnlẹ̀.
Abúlé Ajégúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, láfikún àti pé níparí lórí ọ̀rọ̀ èmi àti yín, kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Àkànjí Adébáyọ̀.
Ẹ dẹ̀ ń gbìyànjú fún
ìrànlọ́wọ́ ìjọba àti àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun gan sà. Ǹjẹ́ kí lórúkọ yín?
Orúkọ tèmi ni Alidu Dápadà.
Ok. Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Iṣẹ́ àgbẹ̀ ni mo ń ṣe.
Iṣẹ́ àgbẹ̀ lẹ́ ń ṣe.
Iṣẹ́ àgbẹ̀ ni mo ń ṣe.
Kí ló fa ìjókòó tá a fi bá yín lálejò?
Ìjókòó tá a wà yìí, torí pé ọ̀rọ̀ àwọn oní Fúlàní àti ẹ̀fẹ́ yẹn ìkan nú wọn kó ń tẹ̀ kó bí tó ń bá wà kó mú kó màálù wọn sàn kó má dà ọ́ láàmú.
Ǹjẹ́ ẹ ti rí ìkọlù àwọn Fúlàní rí?
Mo rí rí o, bọ̀tọ̀ ń kọlù mi. Mo rí rí bóun ṣe ń ṣe èèyàn léṣe mo ń rí.
Kí ni ẹ lè fi ṣàpèjúwe bọ́n ṣe máa ń kọlu àwọn èèyàn tẹ́yìn ti rí rí yẹn? Ṣé nǹkan tó dáa
Bàbá kan ló jókòó yìí, ọdún tó kọjá nà ń sọ̀ǹda lórí bàbá tó jókòó yìí. Ẹ̀gbọ́n Musa òun nà ń sọ̀ǹda lórí inú oko ẹ̀ láì ṣe pé ó lọ bá àwọn ga wọn inú oko ẹ̀ òun ẹ wá jẹ́ kó e tún nà ń sàǹdà àdá ẹ̀ òun tún gbé òun tún lọ.
Ẹ kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe?
Kí ìjọba bá dá sí o, kó má lọ di fíìmù ńlá o. Kí ìjọba tètè ya kó mú ẹnu wọn dáadáa. Sùúrù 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 níjọ́ kan ìgbẹ́ sùúrù kò ṣe kó o, níjọ́ tí sùúrù bá su kò ṣe kó o.
Agbègbè wo lẹ́yìn ti wá?
Ìtorí ìlú lóye.
Ìtorí Lóye.
Lèmi ti wá.
Orúkọ yín ní ìparí?
Alidu dá padà. Mo dé gbọ́ èdè wọn bàjẹ́.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan.
Èdè wọn mo tún gbọ́ bàjẹ́ kì í ṣe oríṣi mẹ́fà tí mò ń gbọ́.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Nurudeen Tiamiu.
Nurudeen Tiamiyu.
Bẹ́ẹ̀ni.
Agbègbè wo lẹ́yìn ti wá?
Olúwo Sàlẹ̀.
Olúwo Ìsàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo lẹ yàn láàyò?
Iṣẹ́ àgbẹ̀ náà ni.
Iṣẹ́ àgbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló fa ìjókòó yìí?
Ìjókòó wọn ní màálù àwọn Fúlàní tó ń dà wá láàmú.
Àwọn náà ń pè bẹ́ẹ̀?
Àwọn darandaran tí pé wọ́n sínú darandaran mọ́.
Ṣọ́ ti kọlù yín rí ni?
Dáadáa.
Ọdún wo nìyẹn?
Ah, láì mọye ọdún lágbàdo ti dé. Ẹ̀rọ tá a bá dáko, a máa ń lọ lé wọn lóko lóru bẹ́ẹ̀ ní ilé ẹnu ráìsì ni. A máa ń lé wọn lóko nínú ní òru.
Ǹjẹ́ láǹfààní láti pa àwọn ọlọ́pàá bí?
A máa ń pa àwọn ọlọ́pàá tó bá jẹ́ kó wa, ẹ̀yìn wọn lọ́lọ́pàá máa ń wà. Òkú jẹ́ ká gba 10,000, wọ́n lé ní ẹgbàá 2,000. Táwa gba 2,000 gan-an, kódà gan-an tábà múra ọlọ́pàá tó máa tì wá mọ́lé lórí nǹkan wa.
Kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe?
Ìrànlọ́wọ́ ni àfẹ́ kí ìjọba ṣe fún wa.
Ǹjẹ́ a rí iná àbomi ní agbègbè yìí rí?
Ẹ.
Iná àbomi.
Kò sí ládùúgbò yìí.
Ẹ̀bẹ̀ wo lẹ lè bẹ̀ ìjọba lórí ìyẹn náà?
À ń bẹ ìjọba kó ràn wá lọ́wọ́, iná àti omi kó dọ́dọ̀ wa níbí. Àtọ̀nà.
A rí i pé ọ̀nà yín já geere, ṣé bẹ́ẹ̀ lórí?
Kò jágere o, jádùkere jádùkòtò ni o, ọ̀nà wa ò jágere. Bẹ́ẹ̀ ni, kò jágere.
Orúkọ agbègbè tẹ́yìn ń ṣojú sà?
Olúwo Sàlẹ̀.
Orúkọ yín níparí?
Nurudeen Tiamiu.
Ẹ ṣeun gan.
Fadípẹ̀.
Ibo lẹ́yìn ti wá sà?
Láti ìlú Gìdìmọ̀.
Ìlú Gìdìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìlú wo la wà yìí?
Ìlú Ẹ̀rìtì la wà ní under Owódé Local Government.
Ọbáfẹ́mi Owódé Local Government.
Ogun State.
Kí ló fa ìjókòó yìí sà?
Ẹ ṣé gan. A kó ìjókòó ìjọ ìjókòó àlàáfíà nítorí pé ọmọ Nàìjíríà rere ni wá, a dẹ̀ fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní agbègbè wa lórí ọ̀rọ̀ ìkọlù àwọn Fúlàní darandaran. Wọ́n ti ń dà wá láàmú ní àdúgbò yìí, ó ti pẹ́. Ní abúlé tiwa tèmi wá represent lẹ́nu nílùú Gìdìmọ̀, my late father, that was 1990, màálù wa bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ invite wọn láti Eléwéran wípé kán wá àwọn baálẹ̀. Nígbà tán dé Eléwéran, wọ́n láti detain wọn lórí ọ̀rọ̀ pé wọ́n ba nǹkan ni wọ́n jẹ́. Àwọn Fúlàní yìí, wọ́n ti lọ bribe wọn léléwéran lọ́dún tí mò ń wí yìí. Wọ́n detain bàbá yẹn tí wọ́n tì mọ́lé débi pé àfìgbà tí ìlú gbogbo àwọn àgbègbè àdúgbò táwa yìí tí wọ́n dìde tí wọ́n lọ bail bàbá yẹn ní ọdún yẹn. So láti ìgbà yẹn náà láti bẹ̀rẹ̀ wàhálà àwọn onímàálù yìí up to date. Bẹ̀tà wá wo ìta wà yìí pé tá bá ní ká bẹ̀rẹ̀, tá bá bá wọn jà, wọ́n á la report one station. Gbogbo police station tó wà ládùúgbò yìí pátápátá, ẹ̀yìn àwọn èèyàn wọn ní màálù náà wà lọ dé torí local government gangan. Tó tá bá bá wọn náà jà, wọ́n máa sọ pé ká lọ sí station ni, nígbà tó ti mọ̀ pé àwọn ọlọ́pàá ẹ̀yìn wọn náà máa wà. So àwa náà lè ti rí pé ẹ̀yìn wọn náà máa wà, ló wá jẹ́ ká kó ìjókòó ìjọ láti pé a fẹ́ gbèjà ara wa. So bẹ̀rẹ̀ ṣe wá wáyìí, a fẹ́ kíjọba Nàìjíríà, most especially Ogun State, kọ́ bá kọ́ fojú àánú wò wá lórí bọ́n ṣe ń bari. A fẹ́ jalè láṣẹ wá, gbogbo wa láníṣẹ́ ọwọ́. Àwọn bàbá wa, wọn bá education kọ̀ọ̀kan tá a ní, iṣẹ́ àgbẹ̀ iná fi kọ́ wa, wọ́n fi kọ́ wa níwèé. So kò dẹ̀ tí bàjẹ́ jù. Àwa àti wọn kò sí agreement kankan láàrin wa àti wọn. Àjọ nílẹ̀ Fúlàní àti Yorùbá kò ní bí kan tá a jọ ní boundary. Bẹ̀tí nǹkan táwọn ọlọ́pàá máa ń claim fún tá bá dé station ni pé ọmọ Nàìjíríà ni wọ́n. Á ní wọn kì í ṣe ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ tí wọ́n ní kò kì í jẹ́ ti bàbá tọmọ kó má nà á là, oníkálukú ló ní boundary títí ẹ̀. Àbá Fúlàní tán, wọ́n á kó màálù wá láti odidi randa, wọ́n á kó wọ̀lú ẹ̀rì tí ń bí Olúwo Òkè, Àrọ́wá, torí Omílẹ̀ndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́dẹ́lù Gidimọ̀. Wọ́n á bà gbogbo property wa jẹ́ every year. Wọ́n máa ti wọlé right from November, October, wọ́n ti máa wọlé, wọ́n ti máa bẹ̀rẹ̀ sí tẹ gbogbo oko tá a fẹ́ ṣe látẹ̀bàjẹ́ tí ò ní ṣe ṣe mọ́. Wọ́n ṣe máa bá títí di nǹkan bíi June the next year nìyẹn. Táwọn obìnrin lọ sínú oko, wọ́n máa lé wọn wálé ni. Ọkùnrin gangan bó lọ, àná yíra náà máa nàyàn, wọ́n á yọ ọ̀bẹ, wọ́n á yọ sọ̀ǹdà, gbogbo ẹ̀. So àwa wò pé tábánikà máa wo kíní ìran báyìí, tó bá tó gbà kan, àwọn gbogbo àwọn villages wa yà ní lè gbé bẹ́ẹ̀ mọ́, wọ́n á lé wa pátápátá. Òun la ṣe gbé ìgbésẹ̀ tá a gbé yìí, kíjọba kí wọ́n ràn wá lọ́wọ́.
Ǹjẹ́ ti bá wọn ní ìkọlù rí ọ̀bẹ wọn kọlù yín lórí oko sá?
Wọ́n ti kọlù wa many times. Àwọn ò dẹ̀ kọlù wọn because ẹ̀yìn wọn níjọba máa wà. Tọ́n bá kọlù wa, Ọlọ́pàá tọ́n bá kọlù wa, àwa make sure pé ká mẹ́sùn wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá.
Ọlọ́pàá.
Tá a bá dé ọ̀dọ̀ ọlọ́pàá, it's very very unfortunate pé ẹ̀yìn wọn náà tún máa wà ní several times.
Lẹ́yìn àwọn ọlọ́pàá, ǹjẹ́ ẹ ti gbé gbìyànjú kọ̀ọ̀kan rí pé bóyá ẹ lọ sí state secretariat lórí ọ̀dọ̀ bí abi commissioner or SA sí governor lórí àwọn tí wọ́n wà lórí environment?
A ti ní àǹfààní láti dé gbogbo ẹ̀ ju station lọ. A lọ sílé Alákérí. So Aláké ń gbà yẹn dẹ̀ ní àwọn náà bá wa sọ̀rọ̀ lóríṣiríṣi. Bàbá advice wa lórí ìgbìyànjú tá a lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ńgbà yẹn. So.
Ipò wo lẹ̀yin dì mú ní ìlú táwa yìí?
Èmi ni general secretary.
Orúkọ bo?
Ní ìlú Ẹ̀rìtì Ìlàkó. Àwọn village tá a wà tá à ń kó ìjókòó ìjọ apọ̀ gan.
Ǹjẹ́ a lè gbọ́ orúkọ wọn, àwọn ìtẹ́ni lórí ní ìkọ́lẹ̀?
Àwọn a ní abúlé 27 ń bí.
Ẹ dárúkọ wọn ká gbọ́.
Nínú wọn ni a ti rí ìlú Ẹ̀rìtì tá a wà nù ẹ̀ yìí, ìlú Gidimọ̀, Ògúnpa, Ìtorí Omílẹ́ndé, Mọ̀pẹ́ Ọlọ́runṣògo, Olúwo Ìbọ́kọ́, Ajégúnlẹ̀, Àrọ́wá Odò, Olúbíyì, Olúwo Òkè, Ìtorí Òkè, Lásọdé, Àbàtà, Dégẹṣin, Kájọlà, Ìgbórè, Abúlé Odò, Àjàdẹ, Àṣérò, Lúgbọ̀yà, Ọ̀dọ̀fí, Akọgun, Akóre, Ìlàọ, Abọrẹ́, Sàárẹ̀, Elélè.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sá?
Abdulhamid Fadipẹ.
Ẹ tún jẹ́ kó rán àwọn ìjọba létí lórí nǹkan tá a fẹ́ lórí ìjókòó yìí.
Nǹkan tí a fẹ́ kí ìjọba Ogun State kí wọ́n ṣe fún wa, Nàìjíríà lápapọ̀, kí wọ́n gbà wá. Ànánà méjì tá a fi ń jẹun o, wọ́n ti balẹ̀ jẹ́ gan. Iṣẹ́ àgbẹ̀ yìí, wọ́n ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni ò ṣiṣẹ́ á jalè. Kábàá máa jalè la ṣe wá sábúlé bàbá wa. So kí ìjọba gbà wá, kí Fúlàní darandaran kọ́ má lè wá ní abúlé wa, kọ́ dẹ̀ má gba nǹkan tá a fi ń bọ́yàwó bọ́mọ àtàwọn ọmọ wa. Many of them wá bá ṣe wà, ọmọ wa wà yunifásitì lórí iṣẹ́ àgbẹ̀ yìí náà. Wọ́n ní ká rán ọmọ lẹ́kọ̀ọ́ là ń try láti bí káwa náà tiẹ̀ gbìyànjú. Béèyàn bá tiẹ̀ kọ́lé, tó bá rán ọmọ lẹ́kọ̀ọ́, ọmọ márùn-ún ló bí, graduate mẹ́rin wà nù wọn. Yẹn náà tó, alihamdulilayi. Òun pẹ̀lẹ́ ní tó kọ́lé náà, equivalent náà jọ wà, nítorí òun náà ti kọ́lé. Ọmọ tó kọ́ lẹ́kọ̀ọ́ yẹn, ilé tá a kọ́ tá a kọ́ mọ́, ọmọ náà ló máa gbé ta lọ́la. Tó yẹ la ṣe ń gbìyànjú. Ẹni tó ọmọ yẹn wà ní poly, tó wà ní yunifásitì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, là ń gbìyànjú lórí iṣẹ́ àgbẹ̀ wa yìí náà ni. Àwọn Fúlàní ò wá jẹ́ ká rọ́ọ̀tì bẹnu o, kíjọba Ògùn State kan gbà wá.
Lẹ́yìn pé ẹ̀ ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí general secretary tó di agbègbè yìí mú, kí lẹ fẹ́ rọ àti pé kí lẹ fẹ́ bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ alákòóso wa, Prince Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, pé lórí àwọn police stations tó káàkiri 27 villages yìí, ní àfikún ká tó dé sàkání bíbáyìí, Àríọ̀bà Correctional Center, a dẹ̀ rí àwọn police stations kọ̀ọ̀kan. Àṣẹ wo lẹ fẹ́ kí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún kó pa? Because gbogbo àwọn police stations tá à ń sọ yìí, tó bá jẹ́ ọmọ Yorùbá, wọn ò lè mọ terrain tó káàkiri bíbáyìí. Kí lẹ fẹ́ kàn ṣe?
Good. Nǹkan tí a fẹ́, àtọlọ́pàá àti custom àti sójà ní Ogun State, abẹ́ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni gbogbo wọn wà, tó dẹ̀ ní control lórí gbogbo wọn. Bá a ṣe wá ń sọ yìí, kí bàbá wa ọlọ́láwa jùlọ Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọ́n wà ní agbègbè wa yìí, àti the main police àti gbogbo àwọn police post tó wà ládùúgbò pátá, kí wọ́n má gbàbọ̀dì fún wa lórí ọ̀rọ̀ onímàálù.
Kọ́ má gbàbọ̀dì fún wa o, kọ́ bá wa bá wọn sọ̀rọ̀. Ìyà tí wọ́n fi ń jẹ wá yìí ó pọ̀ jù. Kí bàbá wa kó gbà wá, bàbá Dàpọ̀ Abíọ́dún. Gbogbo wa náà la jáde massively ká lọ dìbò fún wọn, a dẹ̀ gbé wọn wọlé. Ọlọ́run á dẹ̀ kan pẹ́ lórí oyè ní agbára Ọlọ́run ba.
Kí n tó kúrò lọ́dọ̀ yín sà, ǹjẹ́ a rí ìṣẹ̀lẹ̀ kan rí tí Fúlàní kọlu agbègbè yìí tẹ̀dẹ̀ yọ àdá sí wọn rí?
No, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó pọ̀ gan. From example, alága wa tí wọ́n jókòó yìí, nínú oko wọn gangan náà ti lọ bá wọn tí wọ́n ti fọ́gi mọ́ wọn lórí. Wọ́n dẹ̀ gbé ẹ̀jẹ̀ yẹn dé police station ọba yìí. Agbárígbá bọ̀nà ẹ̀yìn Fúlàní náà wà tí wọ́n rí kankan ṣe fún wọn. But ní ọjọ́ yẹn, wọ́n ní kọ́ máa fọwọ́ kàn wọ́n báyìí, nítorí pé màálù yìí tó kéré jù nínú màálù wọn, téèyàn bá pa, wọ́n lè rán lẹ́wọ̀n. Àwádìí yẹn avoid gbogbo kínní kó má dogun, kó má dọ̀tẹ̀. Ìyà yìí dẹ̀ wá fẹ́ pọ̀ jù. Kí bàbá Dàpọ̀ Abíọ́dún kí wọ́n gbà wá.
All right, sir.
Orúkọ mi ni Àdíjàt Olúṣọlá.
Agbègbè wo lẹ̀yin ṣojú mà?
Ìlú Ẹ̀rìtì.
Ìlú Ẹ̀rìtì.
Bẹ́ẹ̀ni.
A rí i pé ẹ wà nípàdé.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fa ìpàdé àtìjókòó yìí?
Ohun tó fà á ni ti àwọn onímàálù, àwọn Fúlàní darandaran. Wọ́n dà wá láàmú jù lábúlé yìí.
Irú ìdààmú wo nìyẹn?
Wọ́n ń jèrè oko wa, wọn jẹ́ ká gbádùn irè tá a gbìn sí oko wa. A dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n máa yọ sàǹdà ni, wọ́n máa máa lé wa nínú oko ni. Tí ò bá sí ọkùnrin lágbègbè wa, a máa máa pariwo gan ni. A máa pariwo, "Ẹ gbà wá o, ẹ gbà wá o, àwọn Fúlàní ti dé o. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà ládùúgbò, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ o." Bá ṣe máa máa pariwo táwọn máa sá káàkiri oko nìyẹn.
Àtìgbà tí wọ́n ti ń kọlu agbègbè yìí, ǹjẹ́ ẹ ti fi tó àwọn ọlọ́pàá létí rí?
Láìmọye ìgbà. Àti lọlé Aláké, àti lọlé Aláké torí àwọn ní Fúlàní, àti lọ bá Fẹ́mi Owódé ní police station nítorí àwọn Fúlàní, àti lọ Eléwéran lórí ọ̀rọ̀ àwọn ní Fúlàní.
Kí wá lè ṣe àwọn ọlọ́pàá?
Ẹ̀yìn wọn náà wà o, ẹ̀yìn wọn ni wọ́n wà, wọn ò rí nǹkan kan ṣe sí i.
Gẹ́gẹ́ bí ìyá wa lágbègbè yìí, àtìgbà tẹ́ ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá tẹ́ rí pé ẹ̀yìn àwọn Fúlàní iná wà, gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọ Yorùbá ni, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kí lẹ fẹ́ kó ṣe lórí àwọn ọlọ́pàá tán di agbègbè yìí mú?
A fẹ́ kí gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kó bá wa bẹ àwọn ọlọ́pàá kó má gbàbọ̀dì fún wa, nítorí ìgbàbọ̀dì fún wa ó pọ̀ jù fún lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn o, lọ́dọ̀ pẹ̀lú àwọn onímàálù o. Tó bá ti gbé owó fún wọn báyìí, kò sọ̀rọ̀ mọ́, ẹ̀yìn wọn náà máa wà. Kò sí nǹkan tá a lè ṣe sí i. Àwọn Fúlàní onímàálù yẹn ti la mọ́mì tó bí mi gangan ti là nígi lórí, tó yẹ pé orí fífọ́ yẹn ni màmá mi bá kú.
Láfikún mà, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni Àdíjàt Olúṣọlá.
Ẹ ṣeun gan mà. Èyí ni ìpadàbọ̀ wa sí ìlú Ẹ̀rìtì. A dé àwọn ibi tó yẹ ká dé nípa pé wọ́n ṣèpàdé pé àwọn ò fẹ́ Fúlàní mọ́. Babu kiwo a garin nan, ó túmọ̀ sí pé no grazing allowed. A má ṣe fi ẹran jẹko níbí mọ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ilẹ̀ Yorùbá níbí ibà yóò ń ṣe north west, north east or north wherever. Ilẹ̀ Yorùbá níbí báyìí. Ọ̀ràn táwọn darandaran ti dá sílẹ̀ sílùú yìí, agbègbè yìí, láti ọba ní Alákadá ní àbí kí náà ń pe gbogbo agbègbè yìí tó yẹ pé ìjẹjà oko níbí báyìí. Àwọn àgbẹ̀ á lọ sóko, wọ́n á gbin gbogbo nǹkan tó yẹ kán gbìn sóko. Kán tó sọ pé wọ́n fẹ́ lọ kó èrè oko, wọ́n á débẹ̀ tán, wọ́n á rí pé àwọn màálùú ti jẹ gbogbo èrè oko. Ṣó bójú mu bí? Ẹ̀bẹ̀ lábẹ́ ẹ̀yin ìjọba o, ẹ bá wa ṣùgbà gbogbo agbègbè ibí báyìí tí wọ́n pé àwọn villages tó wà níbí báyìí, wọ́n list wọn pé 27 ni wọ́n. Gbogbo àwọn agbègbè, àwọn ọlọ́pàá àtàwọn ọlọ́pàá tó rẹ̀ ń darí stations kọ̀ọ̀kan tó wà lágbègbè yìí, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, bára ẹ bá tara ara lé ara ẹ̀ lọ́yìn ọ̀rọ̀ ìkíní kan ni ó ní bí ó ṣe máa bá a. A ti parí ìjókòó náà pẹ̀lú wọn láyé abúlé yìí, àwa ń padà sílùú Abẹ́òkúta. Ìkànnì BGI TV náà ni pé kí wọ́n kìlọ̀ fáwọn Fúlàní, ìyá yìí kò ń ṣe ilẹ̀ àbókí àbí ilẹ̀ Fúlàní. Ìgbà kan ní Fúlàní lọ́ráyè o. Ẹ̀yin ọlọ́pàá tẹ̀lé ń gbé lẹ́yìn àwọn Fúlàní yìí, tẹ́ pé àwọn tó bá tó wá fẹjọ́ sùn pé Fúlàní ṣe nǹkan báyìí fún wọn lẹ tó máa ń tì mọ́lé. Ẹ ká ṣiṣẹ́ wa bó ṣe ká ṣe ṣe o. Ẹ ká rántí pé ọjọ́ kan la máa sùn tá à ní jí mọ́ o. Orúkọ mi ni Moríire Rẹ̀bílà Lawal fún kànnì BGI TV. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.